Gbogbo ẹ̀yin olólùfẹ́, padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
I'm starting now. Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbà ńlá ayé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, Ọmọlúkà yín rèé. A sọ fún yín wípé a ní bàbá kan, bàbá àgbà tó mọyì ọmọ tí yóò fi wá ṣeré, bàbá àgbà tó mọyì ọmọ, Akíntóyè bàbá wa o, bàbá àgbà tó mọyì ọmọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, torí pé Ọlọ́run fi irú bàbá wa Professor Banji Akíntóyè fi kẹ́ ìran Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín, mo sọ nínú program tí mo ṣe sẹ́yìn, mo ní ẹ̀ súnmọ́ Akíntóyè lẹ̀ ṣe mọ irú iṣẹ́ tó ń ṣe. Bàbá làwọn máa ń ṣiṣẹ́ from, ẹnìkan ní bàbá ṣiṣẹ́ from morning till evening. Bàbá ní rárá, ó ní I work from morning till morning. That is, wọn kò ń sáyè àti sùn fún wọn gbà míì. Ìyẹn ni mo tún ṣe dé ọ̀dọ̀ wọn. Ẹ gbọ́ gbogbo awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì. Ìgbà wo wọn ní Buhari nìkan lọ arrest wọn kan, kidnap kan ṣe. Gbogbo yín lẹ ti kọ́kàn sókè pé kí ló ń ṣẹlẹ̀ sí Ìgbòho, kí ló ń ṣẹlẹ̀ sákíntóyè. Ilé bàbá mo wà yìí o. Ó wá ní nǹkan tí màá point jáde fún yín lénìí. Nígbà mo dọ́dọ̀ bàbá pé kí n wá kí wọn, ẹ wo nǹkan tí mo bá bàbá pé wọ́n ń ṣe o. Ìdí kọ̀ǹpútà ni mo bá wọn o. Gbogbo nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ Yorùbá Nation ni. Mi ì fẹ́ fi ojú lẹ́tà kan kọ, mi ì fẹ́ fi hàn yín. No rest. Bàbá yìí pẹ̀lú ewu orí wọn yẹn, wò wọ́n. Ìdí kọ̀ǹpútà ni mo bá wọn. Ó dẹ̀ Ọlọ́run òun ni ẹlẹ́rìí mi, kò ní ṣe pé bóyá a fi ń sọ̀rọ̀ àsọdùn. Ẹ wò ó, bàbá àgbàlagbà yìí o. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ dẹ̀ jókòó síbì kan, ẹ máa sọ ọ̀rọ̀ tí ò tọ́ lẹ́nu, ẹ máa bú ìwú orí. Ẹ mọ̀ pé gún lọ̀pọ̀lọpọ̀ nù yín lẹ̀ gbà sórí. Ẹ yé fojú olóore, ẹ yé fi gúngi. Ẹ jẹ́ n fi yẹn lẹ̀. Bàbá mi, ẹ kọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ẹ kì í ṣàjèjì wa. Ẹ kàn kí wọn, ẹ kí àwọn ọmọ yín, kẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Mo kí gbogbo ọmọ Yorùbá, kò séwu kankan. A máa gba country wa jáde kúrò ní Nàìjíríà pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, pẹ̀lú ijó àtayọ̀ la máa fi gbà kúrò. That's all. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́ nìyẹn. I never stop working at it.
That is
The Lord will bless the work that we all of us are doing.
Amen.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé o.
Thank you, Daddy.
Thank you.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Thank you. Ó dẹ̀.
Ẹ kí lẹ fẹ́ máa nípa ti ọ̀rọ̀ Buhari, wọ́n fẹ́ gbé olóyè, wọn ò gbé olóyè.
Kò sí nǹkan tó máa ṣe. Ó pẹ́ tán ti lérí bẹ́ẹ̀. Ó pẹ́ tán ti, kò í ṣe the first time they kọ́ leléyìí. Bá wọ́n ṣe ń lérí yẹn náà ṣe máa máa lérí títí tí àgbà
Tá a fi gborílẹ̀-èdè wa.
Bẹ́ẹ̀ ni o, bá wọ́n ṣe máa máa lérí nìyẹn.
Tó ẹ jẹ́ àyànda bàbá kan máa báṣẹ́ wọn lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní tá a bá ti rí leader, wọn ò ní ìdá ti sọ fún wa.
Eléyìí ń sọ̀rọ̀ pa fi ń búyàn tá a fi ń sọ̀rọ̀. Ẹ wo bẹ́ẹ̀ bá dé bí sí, kí lẹ̀ ń wò yìí lẹ́gbẹ̀ẹ́ tẹlifíṣàn nulẹ̀ bàbá? Kí lẹ̀ ń wò yìí? Kí lẹ̀ rí yìí o? Bá mi ṣe kinní dáadáa, bá mi ṣe dáadáa. Kí lẹ̀ ń wò yìí? Yorùbá flag. Ẹ tún wò dìkejì ẹ o, Yorùbá flag. Ẹ wò ibi tí bàbá ti máa ń host àwọn èèyàn rèé o. Ṣe rí flag Yorùbá ń bẹ̀ tó ń ṣe síbẹ̀ gàdàgbà? Ẹ ti wò ó, òun rèé. Ẹ o, ẹni kí mọ́mì tiyín náà jáde, káwọn náà gbé flag tiwọn náà jáde ńbẹ̀, kán rí níbi tó rí flag Yorùbá sí. Wọn á máa tàn yín, ẹ máa tàn bẹ́là, ẹ máa tanra yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi àdúrà pẹ̀lú ọkàn kan, ẹ fi máa tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Ẹ rí i pé bó ti wù kó rí, a máa gba orílẹ̀-èdè wa. Ẹ kan àwọn ọ̀tá ń gbìyànjú ni kó lè sún Akíntóyè, kó lè sún Adéyẹmọ, kan sọ pé àṣemọ́ eléyìí tẹ́ ẹni wá lára ti tó gẹ́ àṣemọ́. Ntẹ́ ọ̀tá ń gbìyànjú láti ṣe nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má wàá jẹ́ kó sún àwa náà. Ẹ jẹ́ káwa náà fi ìgbàgbọ́ àti àdúrà àti iṣẹ́ ká fi tì í. Ẹ rí i pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ọlá Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, á gba orílẹ̀-èdè wa. Ẹ káàánú arúgbó, ẹ káàánú àgbàlagbà. Ẹ wo bàbá yìí nídìí iṣẹ́ ẹ̀. Wọn ò kúkú mọ̀ pé mò ń bọ̀. Mo kàn sọ fẹ́ni tó gbé mi, ó yá, máa gbé mi nìṣó sọ́dọ̀ bàbá. Ó dẹ̀ gbé mi dé bí mo bá wọn níbi tán ti ń ṣiṣẹ́ yẹn lọ. Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, mélòó nínú yín ló lè farada irú ẹ̀? Tán bá tún kúrò mí, wọ́n á tún kọjá sínú meeting, wọ́n á tún bẹ̀rẹ̀ meeting. Kàkà kẹ́ ẹ yìn ń ṣe lọ́pọ̀lọpọ̀ yín ẹ̀ ń bú wọn. Anyway, àgbà ló máa rárá ń gbà nǹkan pè lágbà náà nìyẹn. Wọn ò kúkú ní ríbi tì wá sí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa comment o, ẹ máa dúpẹ́ lọ́wọ́ bàbá o. Iṣẹ́ ni bàbá yìí ṣe o. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn, kọ́lọ́run kó gbà fún wọn délẹ̀, kó tì wọ́n lẹ́yìn délẹ̀, kán lè gba orílẹ̀-èdè yẹn fún wa lójú ayé wọn, lójú ẹ̀mí wọn, lágbára Ọlọ́run. Kò ní ju bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin tí ọkàn yín wà ló pè kí ló ń ṣẹlẹ̀, ẹ ti gbọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àlàáfíà lọ́mọdé yẹn mọ́ wà, àlàáfíà ni bàbá wa dẹ̀ wà, kò sí kankan. Ẹ jẹ́ kí ọkàn yín kó ṣe kí ni o, ẹ jẹ́ kó balẹ̀. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ ṣeun.